Lótìítọ́ ni àwọn ọmọ ológun gbìyànjú láti gba ìjọba lọ́dún tó kọjá, iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà ló sọ bẹ́ẹ̀. Tí a kò bá gbàgbé, nínú oṣù kẹwàá ọdún 2025 ní ìròyìn gbilẹ̀ kan wípé wọ́n fọwọ́ ṣìkún òfin mú àwọn ọmọ ológun 16. Ìròyìn mìíràn ní àwọn ọmọ ológun náà ń gbìyànjú láti dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni, ṣùgbọ́n lásìkò náà ìjọba ní ìròyìn òfegè ní ìròyìn náà. Bẹ́ẹ̀ bá gbàgbé, lásìkò náà pẹ̀lú ní ìjọba pààrọ̀ àwọn olórí ológun kọ̀ọ̀kan. Lẹ́yìn ìwádìí abẹ́nú fínífíní, iléeṣẹ́ ológun fìdí rẹ̀ múlẹ̀ wípé lótìtọ́ ni àwọn ọmọ ológun tí ọwọ́ tẹ̀ náà ń gbìyànjú láti dìtẹ̀ gbàjọba lásìkò náà. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà fi léde, iléeṣẹ́ ológun ní àwọn ti fi àbájáde ìwádìí àwọn ṣọwọ́ sí àwọn lọ́gàálọ́gàá ní iléeṣẹ́ ológun. Wọ́n ní àwọn ò fi kún, bẹ́ẹ̀ ni àwọn ò yọ kúrò nínú àbájáde ìwádìí náà. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti fi orúkọ àwọn ọmọ ogun 16 náà léde. Lára wọn ni Brigadier General kan wà, Colonel kan, Lieutenant Colonel mẹ́rin, Major márùn-ún, Captain méjì, Lieutenant Colonel àti Lieutenant Commander pẹ̀lú Squadron Leader kan. Iléeṣẹ́ ológun mú dá àwọn aráàlú lójú wípé àwọn kò ní fi igbá kan bọ ọ̀kan nínú lórí ọ̀rọ̀ náà. Wọ́n ní gbogbo àwọn tí ajé ọ̀rọ̀ náà ṣí mọ́ lórí pátápátá ni yóò fojú winá òfin.